ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على نهجه واقتدى بأثر إلى يوم الدين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك خير ما في هذا اليوم وخير ما بعده ونعوذ بك من شر ما في هذا اليوم وشر ما بعده وأنت مجيب الدعاء. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo látàrí àwọn orí ẹni ọlọ́kan ọjọ́ kan tí ń ṣe fún wa. Yálà èyí tó ṣe wípé a tọrọ nínú àwọn oore náà ni àbí èyí tó ṣe pé àti ẹ̀tọrọ ẹ̀ tí ń ṣe fún wa tí ò dáwọ́ ẹ̀ dúró, òun ló pọ̀ jùlọ. Adúpẹ́ fún Ọlọ́run ọba yìí, adúpẹ́ fún lórí àwọn oore èyí tó ṣe wípé ó ń ṣe fún wa tá a mọ̀ lóore àti àìmọye oore ní ọlọ́kan òjọ́ kan tó ṣe pé Ọlọ́run ọba ń ṣe fún wa tí a sì mọ̀ pé oore ni. Falahul hamdu walahu shukr. Adúpẹ́ fún Ọlọ́run ọba yà sì yìn Ọlọ́run ọba ní ọ̀pọ̀lọpọ̀. Kọ́lọ́n kó wá ṣe àwọn oore náà ní sábàbí oríire fún wa láyé ní kọ̀kọ̀ sàrí àti ní gbangba alkiyama. Àwọ̀ Ọlọ́run ọba yìí ní aláforíjì kó má ṣe ṣàforíjì ẹ̀ṣẹ̀ nìkọ̀ọ̀kan wa. Àwọ̀ Ọlọ́run ọba yìí ní alárànṣe kó má ṣe ti ẹnìkọ̀ọ̀kan wa lẹ́yìn. A jẹ́rìí pé kò sí ẹni tí a lè sìn lódodo àyàfi Ọlọ́run yìí, ọ̀kan ṣoṣo tí ò pé méjì, kò bímọ, bẹ́ẹ̀ náà sì ni ẹnìkan ò bí. Òun ni alágbára lórí ohun gbogbo tí ń ṣe ohun gbogbo lórí ohun gbogbo, òun nìkan ni ìjọsìn tọ́ sí. Òun yóò kí wọ́n lè máa pè, kí wọ́n lè máa wárí fún, kí wọ́n lè máa bàbàrà ẹ̀, kí wọ́n lè máa jọ́sìn fún. Tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo yìí, àánú lórí àánú ni, òfò lórí òfò ni, wal iyadu billah, kọ́lọ́n kó ṣọ́ wa ń bẹ̀. Ọlá àti tóbi Ọlọ́run àjẹkọ̀ṣe Ọlọ́run. Bákan náà, a jẹ́rìí wípé aṣíwájú wa, ọ̀gá wa ni, aláwòkọ́ṣe wa, adékẹ́bọ́ padà bí a máa bọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀ onílé káyàkáyò, ànábì wa Muhammad. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe ẹrú Ọlọ́run ní pẹ̀lú. Ó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi rán. Funfun bẹ̀, ó jẹ́ ká mọ̀ pé funfun ni. Bákan náà dúdú bẹ̀, ó jẹ́ ká mọ̀ pé dúdú ni. Kò ṣe ní àmúlùmálà, kò dápọ̀ mọ́ra wọn. Ǹjẹ́ látara àdí èyí, ìkẹ́ ohun ìgẹ̀ tó pé tí ò dín Kó máa lọ bá Ànábì wa Muhammad àti àwọn aráalé àti àwọn sàhábà àti gbogbo ọmọlẹ́yìn ẹ̀dẹ̀gbà tí ayé ò ní padà jẹ́ ayé mọ́. Lẹ́yìn náà, àwa fi àsìkò yìí a fi kí gbogbo wa láti òkè délẹ̀ láwa tó ṣe wípé Ọlọ́run ní kí a máa gbóhùn wa ní dédé àsìkò tí a wà yìí wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn kíkí tí ó fi ní ọlá jùlọ, èyí tó ṣe wípé kíkí kan ò bá, tó ṣe pé òun náà ní kíkí èyí tó ṣe wípé àwọn màláíkà tí wọ́n máa fi kí àwọn àlìjánà káàbọ̀ sí ọgbà àdẹ́rà tí a mọ̀ sí àlìjánà. Kọ́lọ́run dákun kó kàwá kún àwọn tó ṣe wípé ibùdó sí wọn ní alkiyama Jannatul Firdaus ní kí Ọlọ́run kí ó ṣe wá bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, àwọn ẹnìkan ni Ọlọ́run bá lò gẹ́gẹ́ bí olùgbọ́wọ́ ètò yìí tí a fi ń ní àǹfààní láti lè máa ríra wa ní wákàtí ọ̀wọ̀ yìí lásìkò tá a wà yìí. Nǹkan kan ni wọ́n fi ń wá tí ò sí tàbí ṣùgbọ́n ń bẹ, èyí tó sì dájú ń bẹ náà ni ohun tí a mọ̀ ní ojú rí Ọlọ́run. Kọ́lọ́run dákun, ojú rí ẹ̀ èyí tó máa fi ń wo àwọn ẹni rí ẹ̀, kọ́lọ́run dákun kó má ṣe ṣe fún wọn o. Èyí tí wọ́n ń tọrọ lóore àti tí wọ́n ò tọrọ lóore táyé ibẹ̀, kọ́lọ́run kó ṣe fún wọn lẹ́tàl kíámọ̀, kọ́lọ́run kó tọ́jú ẹ̀dẹ̀ wọn. Èyí tí wọ́n lé jìnnà láburú àti tó yẹ kí wọ́n ò tiẹ̀ mọ̀ pé aburú ni láti lè jìnnà, yálà táyé ni àbí ti ọ̀la kíámọ̀, kọ́lọ́run dákun kó bá gbé jìnnà sí wọn. Bákan náà, àwọn kan ní àwọn àfáà wa tó ṣe wípé wọ́n ń darí ètò yìí sọ́tún sósì, tí wọn ò sùn tí wọn ò wó, pé báwo làwọn ṣe gbé nǹkan tí ó bá àsìkò mu, nǹkan tó ṣe pé gbogbo mùsùlùmí àgbáyé tí wọ́n jàǹfààní ẹ̀. Àwọn kan ní wọ́n ń darí ètò yìí lọ́tún lósì, kọ́lọ́run dákun bá san lẹ́san rẹ̀ o. Gbogbo làálàá wọn lọ́tún níwájú lẹ́yìn lósì, kọ́lọ́run dákun kó fi sínú ìṣọ̀nṣẹ́ rẹ̀ wọn o. Ọlá àti tóbi ọlá àjẹkọ̀ṣe Ọlọ́run. Bákan náà, atọrọ fún gbogbo àwọn àfáà látòkè délẹ̀ tí wọ́n ń jagun sójú ọ̀nà ti Ọlọ́run, láwọn tí wọ́n ti lọ, kọ́lọ́run dákun kó jẹ́ kálukì àmọ́ dá fún wọn o. Gbogbo wọn tó wà ń bẹ ní ayé, Ọlọ́run dákun kó jẹ́ kí wọ́n máa bẹ pẹ̀lú dáadáa o. Kó jẹ́ kó tọ́jú ohun tí a mọ̀ ní oore àlìjẹ́nnà, kó tọ́jú ẹ̀dẹ̀ wọn. Ọlá àánú ẹ̀ ní orí ẹrú. Orí amóhùnmáwòrán kan láwa yìí tí a mọ̀ sí Sunna TV Yorùbá ti orílẹ̀-èdè Benin. Kọ́lọ́run dákun kó jẹ́ kí iléeṣẹ́ náà máa lọ síwájú. Gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀, kọ́lọ́run dákun bá kún wọn lọ́wọ́, kọ́lọ́run kó máa darí wọn síbi tó nífẹ̀ẹ́ sí àti ibi tó yọ́nú sí. Àrídùnnú wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, kọ́lọ́run dákun kó fi ìbùkún kún. Èyí tí wọ́n béèrè lọ́dọ̀ Ọlọ́run àti tí wọ́n béèrè lọ́dọ̀ Ọlọ́run lóore, kọ́lọ́run kó ṣe fún wọn o, àti ẹnìkọ̀ọ̀kan wa náà. Èyí tó ṣe pé wọ́n lé jìnnà láburú àti tí wọ́n ò lé jìnnà láburú, kọ́lọ́run dákun kó bá lè jìnnà fún wọn àti ẹnìkọ̀ọ̀kan wa náà. Láì ní bá ọ̀pọ̀ á lọ ilé olóró, ẹ̀yin ọmọ ìyá, orí ohun tí a gbéyẹ̀wò ní àsìkò tí a wà yìí, òun náà ni láti lè nájú, láti lè jọ sọ̀rọ̀ lórí nǹkan tí ó dáa tí èèyàn fi ń nájú. A rí wípé nígbà tá a bá pàdé ara wa, a sọ̀rọ̀ ní ọlọ́kùn òjọ́ kan, a nájú, a tẹ̀ra wa lọ́rùn. Wa amma khairul kalam kalamullah. Ṣùgbọ́n tá a bá fẹ́ wo èyí tó fi ń dáa jù nínú ọ̀rọ̀, kalamullah, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run tí a mọ̀ sí al-Qur'an. Nínú nǹkan tó sì fi ń dáa jù téèyàn fi ń najú, téèyàn najú pẹ̀lú ẹ̀, kitabullah, tírà Ọlọ́run tí a mọ̀ sí al-Qur'an. Ǹjẹ́ látara ìdí èyí, ní wákàtí ọ̀wọ̀ tí a wà yìí, orí ohun tí èmi àti yín tájọ najú, òun náà ni tafsiru suratul insan, tafsiru suratul insan, ìtumọ̀ suratul insan. Eléyìí ni nǹkan tó ṣe wípé a fi najú ní wákàtí ọ̀wọ̀ tí a wà yìí. Ṣùgbọ́n ká tó wọnú ẹ̀, tá a bá ní ká wo súra yìí, ìyẹn suratul insan, ó ní àwọn orúkọ ní ọlọ́kan òjọ́ kan. Yálà èyí tó ṣe wípé ó wá látọ̀dọ̀ ànábì ní sallallahu alayhi wa sallam, àbí èyí tó ṣe wípé ó wá lọ́dọ̀ àwọn àfáà, kọ́lọ́n kó san ní ẹ̀san rẹ̀.
Lábalábẹ̀, gẹ́gẹ́ bí orúkọ tí a pè wípé Suratul Insan, bàbá ní ká wo eléyìí nínú ọ̀rọ̀ èyí tó ṣe wípé kò pamọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa. Sóra yìí, orúkọ tí wọ́n gbélé lórí nìyẹn, al-insan. Ìdí tó sì fà á tí wọ́n fi sọ bẹ́ẹ̀ tá a fi ń pè bẹ́ẹ̀, òun náà ni wípé sóra kan ni tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀dá ọmọ ènìyàn. Torí tá a bá sọ pé al-insan, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti jáde lára anabi Adam aleyhisalaam, fahuwa al-insan, èèyàn ni. Ǹjẹ́ látara àdíyẹ yìí, ká máa mọ̀ pé suratul insan ó wà nínú orúkọ tí wọ́n fi ń pe sóra náà. Bákan náà, wọ́n á tún máa pè ní suratu hal ata ala al-insan. Eléyìí fẹsẹ̀ rinlẹ̀ nínú ọ̀rọ̀ kan tó ṣe wípé Abu Hurairah radiyallahu anhu wa ní sahaba tajma'in tí ó gbà wá, tó ń sọ wípé kana an-nabiyyu sallallahu alayhi wa sallam yakra'u fil jum'a fi salati al-fajr alif lam mim tanzil as-sajda, wípé ànábì wa Muhammad sallam ẹnìkan ni tó ṣe wípé ìrun àsùbá ọjọ́ Jímọ̀ yóò máa ka as-sajda tí a mọ̀ sí rákà alákọ̀ọ́kọ́ nìyẹn. Bákan náà, wa hal ata ala al-insan ní rákà ẹlẹ́ẹ̀kejì. Bàbá ní káwò á rí wípé suratul insan wọ́n pè ní hal ata ala al-insan, ó wà bẹ́ẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú orúkọ tí suratul insan ní suratul amshaj, suratul amshaj, látara wípé tí a bá ń bá lọ, á padà máa gbọ́ ohun tí a mọ̀ ní amshaj. Ìyẹn ni wípé nǹkan tí wọ́n pò pọ̀, sọ̀rọ̀ nǹkan tó ṣe wípé wọ́n pò pọ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú orúkọ èyí tí àwọn afáà tó fún sóràtù dahar, sóra ìgbà. Torí ta bá ní káwò, ta bá bẹ̀rẹ̀ sí ní ká lọ, a máa rí wípé gbólóhùn adahar yóò jáde nínú ẹ̀. Hal ata ala al-insan hinun min ad-dahri lam yakun shay'an madhkura. Ad-dahar ó wà bẹ́ẹ̀ lọ. Ta bá ní káwò nínú ọlá tí ń bẹ fún suratul insan, ọlá náà pọ̀ ní ọlọ́kan òjọ̀ kan, ṣùgbọ́n àmú ẹnu bà díẹ̀ àti ohun tí ó jẹ́ kọ́sọ̀ ìṣòha, àwọn ohun tó jẹ́ ẹ̀ṣà fún. Lábalábẹ̀, annahu yustahabbu al-qira'atu biha fi salati subh yawm al-jumu'ah fi rak'ati thaniya. Gẹ́gẹ́ bá a ṣe sọ tẹ́lẹ̀ wípé Abu Hurairah radiyallahu anhu ó jẹ́ ká mọ̀ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ọjọ́ Jímọ̀ ní rákà ẹlẹ́ẹ̀kejì nínú ìrun salatul fajr, ìrun àsùbá, yóò máa ka suratul insan. Ìyẹn ní abala abẹ. Bákan náà, tí a bá wò á rí wípé lè nínú nǹkan tó ṣe wípé afẹ́ ni, ó dáa kí a ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, bàbá ní ká wo sóra yìí, suratul insan, a rí pé sóra kan ní mọ́kíyà, èyí tó ṣe wípé ó sọ̀kalẹ̀ sí Mọ́kà. Bó bá tiẹ̀ jẹ́ wípé àwọn àyàtù kan bẹ́ẹ̀ tó ṣe wípé àyàtù madaniya, àwọn àyà náà àyà Mọ̀dínà ni. Òun ló fà láàfin rí wípé àwọn olùmọ̀ apá kan nínú wọn lọ síbi wípé sóra yìí mọ́kíyàtún, sóra kan ni tó ṣe pé ó sọ̀kalẹ̀ sí ìlú Mọ́kà. Bákan náà, a sì tún máa rí àwọn àfáà míì, kọ́lọ́n kó san ọgbọ́n lẹ́sàn-án rí wípé Suratul Insan mọ̀dàníyà, sóra kan ni tó ṣe wípé ó sọ̀kalẹ̀ ní Mọ̀dínà. Lẹ́yìn eléyìí, Bàbá ní ká wo ìbẹ̀rẹ̀ sura náà àti àwọn nǹkan tó kójọ púpọ̀, a máa rí wípé gẹ́gẹ́ bí a ti ṣe mọ àwọn oríṣiríṣi àmì ní ọlọ́kun òjọ́ kan tí àwọn olùmọ̀ gbé kalẹ̀ tá a fi ń sọ wípé eléyìí báyìí mọ̀kíyà ni, eléyìí báyìí mọ̀dàníyà ni, a rí wípé èyí tó wà nínú Suratul Insan nǹkan kan tó ṣe pé ó pọ̀ tí ń tọ́ka sí wípé mọ̀kíyà. Lẹ́yìn eléyìí, bàbá ní ká wo Suratul Insan èyí tó ṣe pé a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní orí ẹ̀ yìí, ó ní àwọn mọ̀kọ́sìd, àwọn ohun tó ṣe wípé ó jẹ́ àkólé kan, àwọn ohun tí ó gbà lérò, àwọn ohun tó kó dání. Àwọn kan náà pọ̀, ṣùgbọ́n àmú ẹnu bà mẹ́ta nínú nǹkan náà, mẹ́ta nínú ẹ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, dhikiru khalqi bani Adam. Nínú Suratul Insan a rí wípé a mẹ́nu bà ṣíṣẹ̀dá tọ́lọ́wọ́n bá ṣẹ̀dá ọmọ ànábì Adam, wa kadhalika inkisamuhum, ọ̀nà táwọn ẹ̀dá náà pín sí, sura yìí mẹ́nu bà. Bákan náà, wa ma'alihum yawmal qiyama, ibùsẹ́rí sí wọn, ma'aluhum yawmal qiyama, masiruhum yawmal qiyama, ibi tí wọ́n fẹ́ padà sí nígbà tí wọ́n bá ṣe ilé ayé bùṣe níjọ́ gbìndẹ̀ kìyàmà, áyà yìí, sura yìí ó mẹ́nu bà. Látara bẹ̀, nínú àwọn àkọlé ní ọlọ́kan òjọ́ kan èyí tó ṣe yí pé sura yìí kó dání, Suratul Insan, òun náà ni ká mú díẹ̀ fún wa nínú ẹ̀. Tadhkirul insan bi ni'amillahi ta'ala alayhi haythu khalaqahu subhanahu wa ta'ala min nutfatin amshaj wa ja'alahu sami'an basira wa hada'u sabil. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, Ọlọ́run rán ọmọ ẹ̀dá ènìyàn létí pẹ̀lú ìdẹ̀ra ìtọ́lọ́run ọba ṣe fún, ní ìtó ṣe pé Ọlọ́run ọba ó ṣẹ̀dá ẹ̀ láti bí ohun tí a mọ̀ ní omi gbọ́lọ́gbọ́lọ́ èyí tí wọ́n pò pọ̀, tọ́lọ́run sì wá yọ ọ́ jáde tó sọ ọ́ di ẹni tí ó ń gbọ́, ẹni tí ń rí. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀, wàhádà usabil, ó sì fi ọ̀nà tó tọ́, ọ̀nà rí, ọ̀nà dáadáa ó fi mọ̀ ọ́. Bákan náà, nínú àwọn tí Suratul Insan tí ó kó dání, dhikiru ma a'addahu Allahu ta'ala minan na'imi liman ata'ahu wattaqah. Òun náà ni wípé sura yìí báyìí, al-insan, ó ń ṣàlàyé fún wa ohun tọ́lọ́run bá pa léṣe kalẹ̀ nínú ìdẹ̀ra ẹ̀ fún gbogbo ẹnikẹ́ni tí ó bá tẹ̀lé tó sì páyà ẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀, indharul kafirin bisu'il akiba. Suratul Insan bákan náà ó ń jẹ́ ká máa mọ̀ wípé kí ni o, ó ń kìlọ̀ ohun tá a mọ̀ ní àtibọ̀tán bú, àtibọ̀tán tí ó da fún gbogbo àwọn ẹni tí wọ́n bá jẹ́ kèfèrí, wal iyadu billahi, kọ́lọ́n kí ó ṣọ́ wa ń bẹ̀. Bákan náà, lábalábẹ̀, a máa rí wípé Suratul Insan nínú nǹkan tí ó kójọ nínú àwọn ọ̀rọ̀ ohun tí ó mẹ́nubà, ithbatu anna hadha al-Qur'an min indillahi ta'ala, ìfirinlẹ̀ wípé al-Qur'anul Karim láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá. Kò mọ́ lórí bẹ́ẹ̀, dhikrul minna ala rasuli sallallahu alayhi wa sallam bí inzali al-Qur'an alayhi wa amruhu bis sabr wa dhikri llahi ta'ala wa sujudi lahu wa tasbihih. Bákan náà, sura yìí tí a mọ̀ Suratul Insan, ó ń ṣàlàyé fún wa nípa ohun tí a mọ̀ ní ìdẹ̀ra Ọlọ́run ọba èyí tó ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú sísọ alukurani kalẹ̀ fún àti pípa aláṣẹ wípé kó ṣe sùúrù àti ohun tí a mọ̀ ní ìrántí Ọlọ́run, kó máa rántí Ọlọ́run ọba. Bákan náà, kó sì máa foríbalẹ̀ fún Ọlọ́run, kó sì máa ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run. Èyí tí a fi kó nílẹ̀ nínú àwọn ohun tí sura náà, ìyẹn Suratul Insan, tó sọ̀rọ̀ lé lórí, bayanu anna mashiyata Allahi subhanahu wa ta'ala fawqa kulli mashiya.
Òun náà ni wípé bayanu anna mashi'ata Allahi ta'ala fawqa kulli mashi'a. Ohun tí a mọ̀ ní sóra yìí, ó ń ṣàlàyé fún wa wípé ohun tọ́lọ́run bá bá fẹ́, ohun tọ́lọ́run bá bá gbèrò ẹ̀, tó bá wọn Ọlọ́run ọba, ó borí gbogbo nǹkan yòówù kí ẹni yòówù kó lè fẹ́. Eléyìí jẹ́ díẹ̀ lára ohun tí sóra náà tí ó mẹ́nubà níwọ̀nba. Ǹjẹ́ báyìí a wá bọ́ sí inú ohun tá a mọ̀ ní ìnájú pẹ̀lú Suratul Insan. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Eléyìí nǹkan kan ní tó ṣe pé ìlànà tọ́lọ́run ni tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nípa wípé wa idha qara'ta al-Qur'an fastami' billahi minash shaitani rajim. Nígbàtí ó bá ń ka al-Qur'an, fasta'idh billahi minash shaitani rajim, jẹ́ ẹni tó ṣe wípé ó fi Ọlọ́run ọba wáṣọ níbi ohun tí a mọ̀ ní ash-shaitan, ẹni tó ti kọjá àlà, ar-rajim ay al-marjum al-matrud min rahmatillah, ẹni tí wọ́n ti lé jìnnà kúrò nínú ìkẹ́. Bismillahi Rahman rahim. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú fífi ìbùkún orúkọ Ọlọ́run ọba, fífi bẹ̀rẹ̀ Ọlọ́run ọba tó ṣe pé arrahman, ìkẹ́ rẹ̀ ó rọ kiri ká gbogbo nǹkan, ó sì rọ kiri ká gbogbo ẹnikẹ́ni, yálà ẹni tó ṣe pé ó ṣe tiẹ̀ ni àbẹ́ni tó ṣe pé kò ṣe tiẹ̀, ìkẹ́ rẹ̀ ó rọ kiri ká. Arrahim, ọba oníkẹ́ yìí bákan náà tó ṣe pé ìkẹ́ eléyìí ó wà fún àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé, tí wọ́n bá gbàgbọ́, tí wọ́n pa òfin ẹ̀ mọ́. Wa dhalika fil akhirah, eléyìí báyìí ń bẹ ní alkiyama. A rí wípé nílé ayé Ọlọ́run bá yóò ṣìkẹ́ ẹni tó ṣe tí àtẹni tí ó ṣe tiẹ̀. Fahuwa Rahman, bó ti ṣe rí nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n tó bá di alkiyama, àwọn ẹni tí wọ́n ṣe tiẹ̀ nìkan ló fẹ́ kẹ́. Kọ́lọ́run dákun kó káwa mọ́ wọn. Hal ata ala al-insani hinun mina ad-dahri lam yakun shay'an madhkura. Bí a bá ní ká wo àyà àkọ́kọ́ yìí, a rí wípé àyà náà ó bẹ̀rẹ̀ pẹ̀lú hal, ohun tí àwọn alárúbá máa ń pè ní alistifham, ìbéèrè nípa nǹkan, ìṣèwádìí nípa nǹkan. Tá a bá sì sọ wípé ìṣèwádìí nípa nǹkan, ó lè jẹ́ wípé ìṣèwádìí nípa ohun tó ṣe wípé akórira ẹ̀, akọ̀, hadha al-istifham inkari. Bákan náà sì ni ó lè jẹ́ ẹ̀ tó ṣe wípé at-taqriri, èyí tó ṣe pé a fi ẹsẹ̀ rinlẹ̀, tá a ṣe ìthbátu ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀. Ó wà bẹ́ẹ̀ ní oníranran ní ọlọ́kan òjọ̀ kan. Ṣùgbọ́n tí a bá ní ká wò nínú ọ̀rọ̀ tí àwọn afáwa onímọ̀ tafsir tí wọ́n sọ, nínú wọn Sheikh Muhammad al-Amin Ash-Shingiti rahmatullahi alayhi wọn lẹ́la ẹ̀mọ́ tajma'in, àfọwọ́ à ń jẹ́ ká máa mọ̀ yí pé ittafaqul mufassirun ala anna hal huna bima'na qad, ay anna al-istifham takriri yustawjib al-ijaba alayhi bin na'am. Wípé ẹnu àwọn onímọ̀ títú al-Qur'an ó fẹnu kò sí nípa wípé hal tọ́lọ́hun fi bẹ̀rẹ̀ pé ǹjẹ́, gbólóhùn béèrè yìí, gbólóhùn béèrè ìfi ẹsẹ̀ nǹkan rinlẹ̀ ni, tó sì ṣe wípé ìdáhùn tó gbọ́dọ̀ mú wá òun náà ní kí ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní hal ata ala al-insani hinun mina ad-dahri lam yakun shay'an madhkura. Ǹjẹ́ àsìkò kan nínú ìgbà Kò tí wá bá èèyàn, lam yakun shay'an madhkura, tó ṣe wípé nígbà náà, lásìkò náà, nǹkan kan ni tó ṣe wípé ọmọ èèyàn kò jẹ́ nǹkan kan, ọmọ èèyàn jẹ́ nǹkan kan, kò jẹ́ nǹkan tí wọ́n ń pè, kò lórúkọ pórúkọ báyìí, kò nípò pépò báyìí. Ǹjẹ́ irú àsìkò bẹ́ẹ̀ kò tí wá bá ọmọ ànábì Adam báyìí? Ǹjẹ́ kò tí wá bá ènìyàn? Ọlọ́run wa ní inna khalaqna al-insana min nutfatin amshaj nabtalihi faja'alnahu sami'an basira. Ọlọ́run ní inna khalaqna al-insana, àwa la wá ṣẹ̀dá ọmọ ènìyàn lẹ́yìn ìgbà tó ti jẹ́ pé kò jẹ́ nǹkan kan, min nutfa, níbi ohun tí a mọ̀ ní omi gbọ́lọ́gbọ́lọ́, amshaj, tí wọ́n pò pọ̀ mọ́ra wọn, nabtalihi, ká lè bá a dán wò, faja'alnahu sami'an basira, látara bẹ̀ aṣọ di ẹni tó ṣe wípé ó ń gbọ́, bákan náà ó sì ń rí. A ní ìdádúró díẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run a tún padà wá láìpẹ́.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ, Ọlọ́run sọ eléyìí ipò òun ṣẹ̀dá èèyàn min nutfa, níbi ohun tí a mọ̀ ní omi gbọ́lọ́gbọ́lọ́, amshajin ayé muktalat, èyí tí wọ́n rò pọ̀, tí wọ́n pò pọ̀ mọ́ra wọn. Bí a bá ní ká wo ọ̀rọ̀ èyí tí Abdullahi ibn Abbas radiyallahu anhu ní sahaba tajman tí ó sọ ní ààyè yìí, ó ń jẹ́ ká máa mọ̀ yìí pé ma'ur rajul wa ma'ul mar'a, omi èyí tó ṣe wípé ó ń bẹ lára ọkùnrin àti èyí tó ṣe pé ó ń bẹ lára obìnrin. Nabtalihi fajalnahu sami'an basira. Lẹ́yìn tí omi yìí ṣe àwọn àsìkò tó fẹ́ ṣe, tó ṣe pé ọmọ ènìyàn ò tí ì jẹ́ nǹkan kan nígbà náà, kò tí ì di nǹkan kan nígbà náà, ó wá di wípé a sọ di ẹni tí ó máa gbọ́, bákan náà ẹni tí ó máa rí, ká lè bá a mì í wò, ká lè bá a ṣe àdánwò fún. Ǹjẹ́ látara bẹ́ẹ̀, bàbá ní ká wò èèyàn tọ́lọ́wọ́n bá sọ ń bí báyìí, ipá àsìkò kan ti wá bá ọmọ ènìyàn tó ṣe pé kò jẹ́ nǹkan kan, èyí tó ṣe wípé wọ́n ń dárúkọ àbí tí wọ́n ń pè, kò sí nǹkan náà tó ṣe pé nǹkan bẹ́ẹ̀ ò ti wá, yálà nǹkan tó ṣe pé ó ń mí ni àbí nǹkan tí ò mí, gbogbo nǹkan pátápátá ló ní àsìkò tó ti bẹ̀rẹ̀. Lábala àdí èyí, òun náà ló fà ní afẹ́rẹ́ náà olùmọ̀ tí wọ́n sọ wípé gbólóhùn àlìyìnsán tọ́lọ́wọ́n bá sọ wípé àsìkò tí wá bá ọmọ àná, ó ti wá bá ọmọ ènìyàn, tó ti wá bá èèyàn tó ṣe wípé kò jẹ́ nǹkan kan nígbà náà. Eléyìí yóò máa jẹ́ kíkà máa mọ̀ wípé anabi Adam aleyhi salam ó wà nínú ẹ̀, gẹ́gẹ́ bí apá kan náà àfa ṣe sọ ipò wà nínú ẹ̀ ẹ̀rí, torí nígbà tí ó ṣe wà túyìnà ní ohun tá a mọ̀ ní àmọ̀ tọ́lọ́hun ò tí ì fẹ́mi sí lára, gẹ́gẹ́ bí àwọn olùmọ̀ ṣe sọ fún wa, ó ṣe nǹkan bíi 40 ọdún kàrántàn, ìyẹn 40 years ẹ̀rí, kó tó di kọ́lọ́hun wá fẹ́ ẹ̀mí sí lára. Gbogbo àsìkò yìí lam yakun shay'an madhkura, kò tí ì di nǹkan kan tó ṣe wípé èèyàn ń pè lórúkọ àbí tí èèyàn mọ̀ pé nǹkan báyìí ló jẹ́. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn afáà lọ síbi wípé eléyìí báyìí, ohun tá a mọ̀ ní pé ọmọ ènìyàn ni, ọmọ ànábì Ádámọ̀ ni, torí ṣíwájú kó tó wáyé Ó ní àwọn ìpele ìpele kan tó ṣe wípé ó gbà kó tó di wípé ó jẹ́ nǹkan tí wọ́n ń pè, tí wọ́n ń fún lórúkọ. Lákọ̀ọ́kọ́, a máa rí pé ó ń bẹ ní nutfa. Kò sí bẹ́ẹ̀ fún anabi Adam alayhi salam. Ó ń bẹ ní ohun tí a mọ̀ ní omi gbọ́lọ́gbọ́lọ́. Lẹ́yìn ẹ̀ tó ń ṣe nǹkan bí 40 ọjọ́, alẹ́kọ̀, ó bọ́ sí ohun tí a mọ̀ ní ẹ̀jẹ̀ kíkí. Lẹ́yìn ẹ̀, mọ́dẹ́gọ́, ó bọ́ sí ohun tí a mọ̀ ní báàsì ẹran, èkìrí ẹran, ọ ẹran odidi kan. Gbogbo àsìkò yìí, lam yakun shay'an madhkura, ọmọ ènìyàn mà tí jẹ́ nǹkan kan tí wọ́n ń pè àbí nǹkan kan tí wọ́n dámọ̀ àbí tí wọ́n tẹ̀lé sọ pé báyìí ló ṣe jẹ́. Ẹ̀rí ó ṣe 40 ọjọ́, 40 ọjọ́, 40 ọjọ́ kó tó di wípé Ọlọ́run rán màláíkà yìí pé ó yá, ẹ fẹ́ mi sí lára. Bàbá wa ní káwò eléyìí, ó máa jẹ́ wípé kóníkálukú rántí ìpìlẹ̀. Ìwọ tó bá ń rí rẹ̀ wípé a ọ̀gá ni mí, onípò ni mí, alágbára ni mí, rántí pé ìgbà kan ló ń bẹ, ìgbà kan ló sí rárá. Bàbá wo àwọn ọdún mélòó kan sẹ́yìn, á sọ wípé àti ẹ̀gbẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀ rárá. Ìwọ gan aláàánú o exist, o exist, o jẹ́ni tí ń bẹ. Tọ́lọ́run bá ní kí ẹ̀dá kó máa rántí eléyìí, yóò jẹ́ nìkan tó ṣe pé yóò ṣe pẹ̀lẹ́, yóò sì máa rántí pé òun ò jẹ́ nǹkan kan. Ohun yóò kún lè wá jẹ́ nǹkan yóò kóhun lè dà dájúdájú pẹ̀lú ohun tí a mọ̀ ní àánú Ọlọ́run ọba léhun lórí ni, kì í ṣe pé pẹ̀lú agbára tòun, nítorí wípé bíbẹ́ tòun kì í ṣe láti ọwọ́ tòun fúnra tòun, bí kì í bá ṣe ọwọ́ Ọlọ́run. Tọ́lọ́run bá ní kílè yìí, bàbá wa wò, a máa rí wípé nínú nǹkan tọ́lọ́run fi ṣe eléyìí báyìí, tó fi mú ọmọ ènìyàn jáde kúrò níbi àìsí tẹ́lẹ̀, tó wá sọ di ẹni tí ń gbọ́, bákan náà tó wá sọ di ẹni tó ṣe wípé ó ń rí. Ọlọ́run ní inna hadayna us-sabila imma shakiran wa imma kafura. Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run ọba, hadaynahu ayé bayanna lahu, aṣàlàyé fún, a jẹ́ kó pamọ́ sí asabil, ojú ọ̀nà mọ̀, at-tariq sawi, ọ̀nà tó dúró déédéé, at-tariq al-mustaqim, ọ̀nà tó ṣe pé kò fi sọ́tún kò fi sósì. Aṣàlàyé ẹ̀ fún un, imma shakiran wa imma kafura. Látara bẹ̀, ó súnmọ́ kó jẹ́ni tí yóò gbọ́ tọlọ́hun, tí ó tẹ̀lé ọ̀nà rí, ọ̀nà dáadáa, ọ̀nà tó dúró déédéé tọ́lọ́hun ọba fi mọ́ àyè. Látara bẹ̀, yóò máa dúpẹ́ fọlọ́hun. Bákan náà, ó sì súnmọ́ kó jẹ́ pé ní tiẹ̀ kó ya ìyàkuyà, kó ya kèfèrí, kó ya ẹni tó kọ̀ tọ́lọ́hun ọba, nígbà tó bá ṣe wípé ọ̀nà tọ́lọ́hun ọba fi mọ́ àyè, tọ́lọ́hun ṣàlàyé ẹ̀ fún yìí, ọ̀nà kan ni tó ṣe wípé ó kọ̀ tí ó tẹ̀lé, tó ṣe pé ìfẹ́ inú ẹ̀ òun ni nǹkan tó ṣe wípé ó ń tẹ̀lé. Bàbá ní ká wò àwọn olùmọ̀kọ́lọ́hun kó san lẹ́san rẹ̀, wọ́n ń jẹ́ ká mọ̀ wípé àwọn ìkẹ́ mẹ́ta kan ń bẹ tó ṣe pé ìkẹ́ mẹ́ta náà kì í ṣe nǹkan tá a sọ wípé ọmọ ànábì Adam òun ló ṣe, àbí ó nípa tó kó ń bẹ̀, kò kó ká kankan níbẹ̀. Ìkẹ́ alákọ̀ọ́kọ́, al-ijadu minal adam, ìmú ọmọ ènìyàn jáde wá síbi bíbẹ tó ṣe pé kò sí ní bíbẹ tẹ́lẹ̀, ìmú kúrò níbi àìsí wá síbi bíbẹ. Náìmà, ìdẹ̀ra ni látọ̀dọ̀ Ọlọ́run. Ọmọ ènìyàn kò nípa tó kó, kò ní gbìyànjú kan tó ṣe níbi eléyìí bí kì í bá ṣe wípé ìkẹ́ Ọlọ́run ọba ni fún òun. Lá máa fi rí nínú ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run jẹ́ ká máa mọ̀ wípé lillahi mulku samawati wal ard yakhluqu ma yasha Yahabu liman yasha'u inatha wa yahabu liman yasha'u dhukur aw yuzawwijuhum dhukranan wa inatha wa yaj'alu man yasha'u aqima innahu alimun qadir. Ọlọ́run jẹ́ ká mọ̀ ń bẹ̀ wípé òun tóun òun máa ń ṣẹ̀dá ohun tóun bá fẹ́, torí ọlá sánmà àtilẹ̀ gbogbo ẹ̀ pátápátá ọwọ́ tòun ló wà. Ẹni tó bá wun òun, òun ò fún lábo. Ẹni tó bá wun òun, òun ò fún lákọ. Ẹni tó bá wun òun, òun ò ṣe ní àmúlùmálà fún. Bó ṣe ń bí akọ ni ó máa bí abo. Ẹlòmíì sì ní ní tiẹ̀, òun ò ṣe ní ẹni tó ṣe pé kò ní gbọ́ pa dépò pé yóò gbọ́ po, yóò yà lágàn, kò ní bí nǹkan kan. Ìyẹn máa jẹ́ ká mọ̀ kí bíbẹ èèyàn, ṣí wíwáyé èèyàn, ṣíṣẹ̀dá tọ́lọ́run bá ṣẹ̀dá èèyàn, a ní ìgbésẹ̀ kan tá a gbé tá a sọ wípé bí mo ṣe wáyé yìí o, ìgbìyànjú báyìí ni mo ṣe ló fà lọ́lọ́run fi ṣẹ̀dá mi sáyé, àbí gbìyànjú báyìí ni wọ́n ṣe lọ́lọ́run fi ní kókó máa bẹ láyé. Rárá. Ní ìmọ̀tòlè ìjàd, ìdẹ̀ra wípé bíbẹ Ọlọ́run ni. Bákan náà, ní ìmọ̀tòlè ìmán, al-in'amu bil iman, al-in'am bil iman, ìdẹ̀ra ti ìgbàgbọ́ kìí ṣe wípé bóyá látọwọ́ ọmọ ènìyàn fúnra ẹ̀ táàfìrí. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní innaka la tahdi man ahbabt walakinna Allaha yahdi man yasha wa huwa a'lam bil muhtadin. Eré Ànábì sallallahu alayhi wa sallam, la tahdi man ahbabt, ó lè fi ọ̀nà mọ ẹni tí ó bá fẹ́. Ìyẹn hidayatul qabul wa tawfiq, kéèyàn gbà Islam, kéèyàn mọ̀nà, ìwà ànábì kò sí ní kápá ẹ̀. Walakinna Allaha yahdi man yasha, ṣùgbọ́n Ọlọ́run ọba òun ní máa ń fi ọ̀nà mọ ẹni tó bá wùn, ẹni tí ó bá fẹ́. Bákan náà, Ọlọ́run ọba yìí huwa a'lam bil muhtadin, òun lẹni tó ṣe pé ó mọ àwọn ẹni tí wọ́n ń bẹ lójú ọ̀nà. Bákan náà, tá bá ní ká wọnú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run jẹ́ ká máa mọ̀ yìí pé kullu mawludin yuladu ala al-fitra fa abawahu yu'awidani aw yunasirani aw yumajisani. Yíké gbogbo ọmọ pátápátá tí ń wá sáyé lópò ńlò tí ń wá sáyé, ọmọ ń wá sáyé níbi ohun tá a mọ̀ ní ìjuwọ́júsẹ̀ sílẹ̀ fọlọ́run ni. Ṣùgbọ́n o, ibi tí nǹkan náà ti ń wọ́ wá, òun náà ni pé àwọn òbí ẹ̀ méjèèjì tí wọ́n bá jẹ́ ẹlẹ́sìn Júù yif, àwọn ni wọ́n ó sọ ọ́ di ohun tá a mọ̀ ní ẹlẹ́sìn náà. Bákan náà, tí wọ́n bá jẹ́ ẹlẹ́sìn Christian, àwọn náà ni wọ́n fẹ́ sọ ọ́ di bẹ́ẹ̀, ìyẹn Christian. Bákan náà, tí wọ́n bá lọ jẹ́ ẹlẹ́sìn abọ̀rìṣà tí wọ́n ń sin náà ni, àwọn yìí náà ni wọ́n fẹ́ sọ ọ́ di bẹ́ẹ̀. Ká gbèsègbè, ọmọ tó bá wá wáyé gba ọ̀dọ̀ mùsùlùmí ńkọ́, bàbá ẹ̀ mùsùlùmí ni, ìyá ẹ̀ mùsùlùmí ni, a rí wípé ọmọ yìí ó wáyé pẹ̀lú ohun tá a mọ̀ ní ìgbàgbọ́, ìwòjúwọ́ jùsẹ̀ sílẹ̀ fọlọ́hun. Bákan náà, ọwọ́ àwọn òbí tó tún dé sí àwọn ẹnìkan ni tó ṣe wípé wọ́n juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, tí ń túmọ̀ sí wípé ohun tá a mọ̀ ní ni'matul iman, ìdẹ̀ra ti ìgbàgbọ́, kì í ṣe nǹkan tá a sọ wípé bóyá ọmọ ènìyàn ló ṣiṣẹ́, lára ìdẹ̀ra Ọlọ́run ni tọ́lọ́run yàn fún wa. Bákan náà, tá a bá ní ká wò ni'matu bidukhulil janna, ẹ̀rí al-in'am bidukhulil janna, ìdẹ̀ra ti wípé wíwọ àlìjánná. Ẹlòmíà máa rò pé pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣe sọ́tún, pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣe sósì, èèyàn gbọ́dọ̀ má ṣe. Á kírun, á gbà àwẹ̀, á yan zàká, á ṣe ájì, gbogbo ohun tọ́lọ́run bá ní ká ṣe dandan ní ká ṣe, gbogbo ohun tọ́lọ́run bá sì ní ká jìnnà sí, á jìnnà sí. Ṣùgbọ́n eléyìí kọ́ ni nǹkan tí yóò ṣe kí ni o tó gbé wa wọ àlìjánná, tí ń túmọ̀ sí wípé eléyìí gan lára náà lára ìdẹ̀ra Ọlọ́run ni. Ẹ má jẹ́ ká rìn jìnnà, jẹ́ ká lọ síbi ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ wípé lan yadkhula ahadukumul janna bi amali. Allahu akbar.
Ànábì kọ́lọ́n kó ṣe kí àti gẹ̀ fún, ó ní ẹnì kọ̀ọ̀kan nínú yín kò tí ì lè wọ àlìjánná o pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀, iṣẹ́ tó ṣe níṣẹ́ dáadáa, níṣẹ́ eré tó ṣe pé òun ló ṣe é, kò tí wọ àlìjánná, kò lè wọ àlìjánná pẹ̀lú ẹ o. Qalu wala anta ya Rasulallah. Àwọn tí ń bẹ́ ń jókòó pẹ̀lú ànábì níjọ́ náà láwọn sọ̀hábà radiyallahu anhum ajma'in, wọ́n wá ń bi ànábì léèrè pé àá, títí fi kan wọ òjíṣẹ́ Ọlọ́run ọba gan náà, ṣé bẹ́ẹ̀ náà ló dọ́dọ̀ tiẹ̀ náà yìí pé iṣẹ́ tiẹ̀ náà kò lè gbé ẹ wọ àlìjánná bí? Qal wala ana. Ànábì fún wọn lésì sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ náà ni o, iṣẹ́ èmi gan lára náà kò lè gbé mi wọ àlìjánná. Illa an yatagammadani rabbi bi rahmati. Nínú riwaya mi, illa an yatagammadani Allah bi rahmati. Òun náà ní pé kọ́lọ́hun ọba kó mọ̀ọ́mọ̀ kó kì mí bọnú àpò ìkẹ́, àpò ìdẹ̀ra ẹ̀, tí ń túmọ̀ sí wípé pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìkẹ́ Ọlọ́run, òun ni màá fi wọ àlìjánà, kì í ṣe pé pẹ̀lú iṣẹ́ tí mo ṣe. Eléyìí náà máa jẹ́ ká máa mọ̀ wípé kí ni o, àá kóníkálukú máa jọrọ ẹ̀ lójú pẹ̀lú ohun yòówù kó lè máa ṣe ní dáadáa. Tiwa ni ká máa tọrọ dọ̀rọ̀ pé kí ni o, alqabul, kọ́lọ́n kó gbà ní ẹ̀sìn ní ọ̀dọ̀ wa. Bọ́lá wọn bá ní kí èyí tí a ṣe ní àlàyé yìí kó yé wa gẹ́gẹ́ bí ohun tí a ń bá lọ. Ẹ̀rí òun náà ni wípé èyí tí a sọ fún wa yìí, a máa rí wípé bọ́mọ ènìyàn bá jẹ́ nìkan tó ṣe wípé ó ń rorí sípìnlẹ̀, tó sì ń rorí sí wípé òun ò máa jẹ́ nǹkan kan lágbára bẹ̀, yóò tún ẹrù ẹ̀ dì lálàkókò fẹ́fẹ́ kò ní pọ̀ jù níbi ilé ayé náà. Ọlọ́run ti sọ fún wa wípé òun ti ṣàlàyé fọ́mọ ènìyàn tóun ṣẹ̀dá yìí o, ọ̀nà rẹ̀ látara bẹ̀ á rí nínú wọn tí ó dúpẹ́ fọlọ́run, á sì rí nínú wọn tí ó ṣe kèfèrí sọlọ́run. Ẹni tí ó dúpẹ́ fọlọ́run náà lẹni tó ṣe wípé ó tẹ̀lé tọlọ́run, kò kọ̀ tọlọ́run, ó mọ Ọlọ́run ọba lọ́ba ẹ̀, ó dúpẹ́ fún nìyẹn. Á sì rẹ́ lómi tí ó ya kèfèrí tí ò ní dúpẹ́ fọlọ́run, ìyẹn ń túmọ̀ sí pé ó kọ̀ tọlọ́run nìyẹn. Ọlọ́run wa ń ṣàlàyé fún wa pé tọ́rọ̀ bá wá jẹ́ bẹ́ẹ̀ wípé ẹ ti pín sí méjì, ìpín tó dúpẹ́ àti ìpín tí ò dúpẹ́. Ìpín tó dúpẹ́ ní ìpín ẹni ire, ìpín tí ò dúpẹ́ ní tẹni burúkú. Ọlọ́run wa ń sọ ní àyà tó tẹ̀lé wípé inna a'tadna lil kafirina salasila wa aglalan wa sa'ira. Allahu akbar. Ọlọ́run ní dájúdájú àwọ̀ Ọlọ́run ọba a ti pa léṣe kalẹ̀, a ti ṣètò ẹ̀ kalẹ̀ fún àwọn wo? Fún àwọn ẹni tó ṣe wípé wọn ò gba ọ̀nà mọ̀tọ́lọ́wọ́n bá fi hàn wọ́n, wọn ò tẹ̀lé. Èyí tí wọ́n bá fi ṣoríire pẹ̀lú ọ̀nà mọ̀ náà, orí burúkú ni wọ́n ṣe. Ẹ̀rí Ọlọ́run àti palẹ́sẹ̀ kalẹ̀ fún wọn. Kí ni nǹkan náà? Sàlásílà wà àgìláàlá wọ́n sàáyìn rọ ẹ̀wọ̀n. Kì í ṣe ohun tí a mọ̀ ní ibi tí wọ́n fi hàn pamọ́ sí o, prison rárá. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ èyí tí wọ́n máa fi ń dé èèyàn. Ẹ̀rí bí èèyàn bá sì tún sọ pé ẹ̀wọ̀n lòun náà, torí kò ní náǹfààní àti lè máa lọ sọ́tún mọ́ máa lọ sósì, ẹ̀wọ̀n náà tún ní bákan náà. Bàbá wo tún mọ́ ẹ̀. Ẹ̀rí wọ́n àgìláàlà agajà tó yẹ kí wọ́n fi dè wọ́n lọ́rùn mọ́lẹ̀, àti pa àwọn nǹkan ilé ṣèkalẹ̀ fún wọn. Wọ́n sàáyìn rọ àti iná tí ń jó fèfè nínú náà Jahannama tí wọ́n ní í ṣe. Kọ́lọ́n kó dákun kó ṣàánú wa, kó má jẹ́ kí tiwa jẹ́ báyìí. Ọlọ́run wá ń sọ yìí pé táwọn ẹni burúkú nìyẹn, táwọn tí wọ́n kọ̀ tọ́lọ́hun nìyẹn, tí wọ́n ò dúpẹ́ fọlọ́hun pẹ̀lú oore tọ́lọ́hun bá ṣe fún wọn, tó mú wọn kó níbi àìsí, tó sọ wọ́n dẹni tí ń bẹ, tó kẹ́ wọn.
Ọlọ́run wá ní innal abrara yashrabuna min ka'sin kana mizajuha kafura. Ọlọ́run wá ní dájúdájú al-abrar, àwọn ẹni rí, òun náà làwọn ẹni tí wọ́n dúpẹ́ fọlọ́run. Tọ́lọ́run ní imma shakiran wa imma kafura. Ẹ̀rí àwọn tó ṣe pé kí ni o, wọ́n dúpẹ́ fọlọ́run, àwọn tó tẹ̀lé tọlọ́run, àwọn ẹni rí làwọn èèyàn wọ̀nyí. Ọlọ́run ní kò sábì ṣùgbọ́n bẹ́ẹ̀ yashrabuna min ka'sin kana mizajuha kafura. Wọ́n máa mu ohun tá a mọ̀ ní tabanikas, a sọ wípé ife, ìyẹn kọ́ọ̀pù tá a fi ń mu mi. Ẹ̀rí àwọn olùmọ̀kọ́lọ́n kó san lẹ́sàn-án dáwọn olùmọ̀ tafsir, wọ́n jẹ́ ká mọ̀ wípé tá a bá sọ pé kas, tá a bá fẹ́ lò níbi nǹkan mímu, nǹkan ò ní sí ń bẹ àyàfi kó jẹ́ ohun tí a mọ̀ ní ọtí. Wa dhalika fil janna, eléyìí ní àlìjánà ni o, kò dàbí ọtí ilé ayé o. Orúkọ lè jẹ́, ó lè jẹ́ nǹkan kan náà, kò túmọ̀ sí wípé ohun tá a mọ̀ ní jíjẹ́ nǹkan kan náà ni wọ́n jọ jẹ́ nǹkan kan náà. Orúkọ lè jọra wọn, ṣùgbọ́n ohun tá a mọ̀ ní nǹkan náà lè má jọra wọn, kó jẹ́ nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀rí lápèjúwe, a ní ọtí ń bẹ nínú àlìjánná báyìí. Ṣé wọ́n dà gẹ́gẹ́ bí ọtí ilé ayé? Ọtí tó yẹ pé tíyẹn bá mú yóò bo ọpọlọ, yóò bo làákàyè. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ kókò pamọ́ sí wa lọ́tí ilé ayé, sumiya al-khamru khamran li'annahu yughatti ra's ay yughatti al-aql. Wọ́n pe ọtí ní ọtí látara wípé kí ni o, nǹkan kan tí máa ń bo orí mọ́lẹ̀, tí máa ń bo ọpọlọ mọ́lẹ̀ ni wọ́n máa fi ń pe nǹkan tí obìnrin máa fi ń borí ní khimar. Àwọn olùmọ̀jẹ́ ká máa mọ̀ pé wọ́n máa mú ohun tí a mọ̀ ní ọtí nínú ife, ọtí tó ṣe wípé ọtí tá à ń sọ yìí káàna mizajuha kàfúrọ̀, wọ́n pò ó pọ̀, wọ́n rò ó pọ̀ pẹ̀lú ohun tí a mọ̀ ní káfúrà. Káfúrà sì ní kò pamọ́ sí wa. Bó ṣe jẹ́ nǹkan tó tutù tó, bẹ́ẹ̀ náà ló tún jẹ́ nǹkan tó lóòórùn, tí ń túmọ̀ sí wípé wọn ò ní mu ìmukímu. Eléyìí ń bẹ fún àwọn wo ni o, àwọn ẹni tí wọ́n tẹ̀lé tọ́lọ́hun ọba, tí wọ́n ṣe tọ́lọ́hun láwọn ẹni rè. Ẹ̀rí kò mọ́ lórí bẹ́ẹ̀. Bàbá ní ká tún wo áyà tó tẹ̀lé lẹ́ẹ̀kan náà, kọ́lọ́hun dákun kó ṣe wá ní ọmọ àlìjánà, kó má ṣe wá ní ọmọ náà. Áyà tó tẹ̀lé ń sọ fún wa yìí pé aynan yashrabu biha ibadullah yufajjirunaha tafjira. Allahu akbar. Ọlọ́run ní aynan, omi ìṣẹ́lẹ̀rú. Kí là ń pè ní omi ìṣẹ́lẹ̀rú? Omi tó ṣe pé ó ń jáde fún rẹ̀ láì jẹ́ wípé bóyá akórin iṣẹ́ kankan àfi gbé jáde. Kì í ṣe pàwọn aláṣokùnfà tó fi jáde, ó lalẹ̀ jáde ní pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹ̀. Omi ìṣẹ́lẹ̀rú tó ṣẹ́ ilẹ̀ tó sì ń ru jáde. Al-Qur'an sọ fún wa wípé àyìnàyìn omi ìṣẹ́lẹ̀rú kan yashrabu biha ibadullah, èyí tó ṣe wípé àwọn tí ó máa mú àwọn ẹrú sìn Ọlọ́run ni. Àwọn ẹrú sìn Ọlọ́run wo? Àwọn tá a sọ tẹ́lẹ̀ ní ayé al-abrar, àwọn ẹni rere. Yufajjirunaha tafjira. Allahu akbar. Wọ́n máa nà sọ́tún, wọ́n máa nà sósì, bí wọ́n bá ti ṣe fẹ́, wọ́n máa nà láàrin ara wọn síra wọn. Ẹ̀rí tí ń túmọ̀ sí pé ohun tá a mọ̀ ní ìgbádùn ń bẹ ní àlìjánà, kọ́lọ́run dákun kó má ṣe ní èèwọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí yufajjirunaha tafjira, wọ́n máa nà síra, wọ́n máa gbé fúnra wọn lọ́tún, máa gbéra fúnra ibikíbi tí wọ́n bá fẹ́, wọ́n máa ṣe kí ni o, wọ́n máa gbé fún ara wọn. Ǹjẹ́ látara díẹ̀ yìí, àwa nínú àlùmọ̀ tí wọ́n sọ fún wa wípé nígbà míì ó lè jẹ́ wípé omi yìí kó jẹ́ omi kan tó ṣe pé wọ́n rò pọ̀ pẹ̀lú ohun tá a mọ̀ ní káfúrà ni. Ẹ̀rí Ó sì lè jẹ́ wípé omi ìṣẹ̀lẹ̀rú tá a tún ń sọ èyí tó ṣe pé ti káfúrà gangan gan lòun náà lọ́tọ̀, tí kìí ṣe kí bóyá wọ́n ṣe kí ni o, tí wọ́n tún rò ó pọ̀, tí ń túmọ̀ sí wípé oríṣiríṣi omi òun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ á tún padà pàdé ẹ̀ níwájú láìpẹ́. Ọlọ́run tẹ̀síwájú fún wa. Ọlọ́run ní yufuna bin nadri wa yakhafuna yawman kana sharruhu mustatira. Ọlọ́run ní àwọn èèyàn wọ̀nyí, àwọn ẹni yìí, ẹnìkan ni wọ́n tó ṣe wípé ohun tọ́lọ́wọ́n bá ṣe lé wọn lórí lọ́ranyàn wọ́n mú ṣẹ. Bákan náà ohun táwọn náà tún ṣe léra wọn lórí lọ́ranyàn wọ́n mú ṣẹ. An-nadhr. Ọlọ́run ní kí wọ́n kírun, kí wọ́n gba ẹ̀kan yẹn zaka, kan ṣe gbá, kan ṣàgbọ̀n láwọn iṣẹ́ tó jẹ́ ọ̀ranyàn ní ọlọ́kan òjọ̀ kan, wọ́n mú ṣe. Bákan náà àwọn gan lára náà tún wá ṣe ìlérí fún Ọlọ́run wípé ìwọ Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí fún mi, màá fi nǹkan báyìí dípò ní bàádà níjọ́sìn fún wọ Ọlọ́run. Kì í ṣe àwọn tó yẹ kó tó bá ṣàdéhùn pé wọ Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí fún mi, á màá fi nǹkan báyìí dúpẹ́ fún ẹ. Bọ́lọ́run bá wá ṣe nǹkan náà, a máa rí wípé irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣe kí ni o, kò tún ní rántí tọ́lọ́run ọba mọ́. Òun ló fà ló fi jẹ́ pé àwọn olùmọ̀ fi sọ fún wa yìí pé ohun tí a mọ̀ ní anadr, ìṣèlérí, pé wọ Ọlọ́run ọba lápèjúwe tí mo bá gbà mí sílé iṣẹ́ báyìí, àbí tí mo bá rí Alukurani ha, àbí tí mo bá rí nǹkan báyìí ṣe ní dáadáa, ìwọ Ọlọ́run màá ṣe nǹkan báyìí, màá ṣe nǹkan báyìí fún ìwọ Ọlọ́run. Àbí tí ó bá ṣe yí pé mo bá pass exam mi, tí mo gba exam mi, ìwọ Ọlọ́run màá fi àwẹ̀ iye báyìí màá fi dúpẹ́ fún ìwọ Ọlọ́run, àbí màá fi nǹkan báyìí màá fi ṣe ìtọrẹ àánú fún ìwọ Ọlọ́run. Ìlérí àwọn nǹkan wọ̀nyí Islam ò kọ́ fún wa, ṣùgbọ́n àwọn olùmọ̀kọ́ Ọlọ́run kó san wọ́n lẹ́san rí, àwọn rí wípé nǹkan kan ní tó ṣe wípé ká máa yẹra fún, látara wípé a máa kóni síbi ẹ̀ṣẹ̀. Torí mélòó mélòó ẹni tó ṣe pé tọ́lọ́run bá ṣe nǹkan yẹn fún, tó gba exam náà, tó gba exam náà, tó pass lápèjúwe, tàbí tí wọ́n gbà nílé iṣẹ́ tí ń fẹ́ nǹkan tí ó tọrọ dọ̀ Ọlọ́run, tí wọ́n tí Ọlọ́run ní pé kó rí bẹ́ẹ̀, kò wá ní màdéhùn ṣẹ. Tí èèyàn bá sì màdéhùn ṣẹ, ẹ̀ṣẹ̀ ni. Àlùkùránì wá ń ròyìn wọn fún yín pé àwọn èèyàn yìí ẹnìkan ni wọ́n tó ṣe pé àwọn kan tọ́lọ́run bá ṣe lọ́rọ̀yàn lé wọn lórí wọ́n ń ṣe. Bákan náà ohun táwọn náà tó wá ṣe lọ́rọ̀yàn léra wọn lórí pé àwọn ò ṣe fọ́lọ́hun, àwọn náà tún ń ṣe. Wa yakhafuna yawman kana sharruhu mustatira. Bákan náà wọ́n sì ń bẹ̀rù ọjọ́ kan, ọjọ́ ńlá, ọjọ́ tó ṣe wípé aburú ẹ̀, aburú tó fẹ̀ ni, tó gbààyè ni, tó fọ́nká ni, tó ṣe pé kò sẹ́ni tí ò lè bà àyàfi ẹni tọ́lọ́run ọba bá ṣe kí ni o, tẹ́ni tọ́lọ́run bá bá kẹ́. Ǹjẹ́ látara àdé yìí kọ́lọ́n kí ó kàwá kan ní tí yóò kẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ní báyìí a dádúró níbí pẹ̀lú ògo Ọlọ́run, a tún máa tẹ̀síwájú ní ìgbà míì. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé Al-Qur'an nǹkan kan ni tó ṣe yí pé tí a bá ń bá nàjú, tá a bá ń bá gbatẹ́gùn, tá a bá ń bá ṣe fàájì, a gbọ́dọ̀ máa kánjú, torí ọ̀rọ̀ ara wa síra wa gan láàánà a kánjú. Kọ́lọ́run dákun kí ó gbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ìta gbọ́ yìí kọ́lọ́run kò ṣe ní sábàbí oríire fún ẹnì kọ̀ọ̀kan wa láyé ń bí, ní kọ̀kọ̀ sáré àti ní gbangba alkiyama. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.
الله أكبر، الله أكبر، الله أكبر.